Ẹ̀yin èèyàn mi, náà nìyẹn. Tó, àwọn ni. Oh, yeah. Ó ti nìyẹn. So, ẹ̀yin èèyàn mi, so tí a bá ń set ẹ̀, wọ́n máa jẹ́ kí ẹ mọ̀. Orí ibi tí wọ́n máa gbé amọ̀ lé ní eléyìí. Ẹ jẹ́ kí n pè eléyìí ní àwo ìtẹ́pẹpẹ tí wọ́n máa ń gbé amọ̀ lé lórí. Ibi báyìí ni wọ́n ti máa ń mọ amọ̀ kòkó. Lára àwọn ẹ̀yà ara ẹ̀